Pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ní Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé fi wà níbi ayẹyẹ ìrun ọdún iléyà ti ọdún 2026 tó wáyé ní ọjọ́ 17 oṣù ìkarùn ọdún 2026 yìí kan náà, lásìkò tí ìmáàmù ń rọ̀jò àdúrà lórí orí ńlá tí ó kan ìlú Ìpòbẹ́ lásìkò táwa yìí, àti bí ó ṣe tún gbàdúrà ìtẹ̀síwájú fún gbogbo àwọn olóyè ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ láì yọ Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé sílẹ̀. Wọ́n kí ìró ọ̀hún láyọ̀ àti àlàáfíà ní tí gbogbo jàmá mùsùlùmí ti láǹfààní láti fi ohun gbogbo tí wọ́n ní fi sí ọwọ́ Ọlọ́run. Nínú àlàyé ọ̀rọ̀ tí Imam Ismail Abdulgani Taiwo tí ṣe Imam Sheffield ti ìpínlẹ̀ Plateau lápapọ̀, wọ́n ti sọ di mímọ̀ fún gbogbo àwọn jàmá tí ó wà ní ìkàlẹ̀ nínú kútùbà ilé tí wọ́n ké láti rọ̀ wọ́n kí wọ́n tẹ̀lé òfin ìlànà ẹ̀sìn bó ti tọ́ àti bí ó ti yẹ. Níparí ohun gbogbo, aláǹfààní àti súnmọ́ Imam Ismail Abdulgani Taiwo, gbólóhùn ọ̀rọ̀ tí wọ́n fi léde fún wa rèé lásìkò tí wọ́n ń bá wa sọ̀rọ̀.
Ohun tá a wá ṣe lénìí, ọdún ìgbàgbọ́ ni, kìí ṣọdún aṣọ, kìí ṣọdún kinní kan. Ẹran tá a wá pa, ìgbàgbọ́ ni. Baba ńlá wa Anabi Ibrahim ló fi mú ọmọ lọ kọ́lọ́hún kó tó wá wo ìgbàgbọ́ rẹ̀, kó fi àgbò kó fi pààrọ̀ rẹ̀ fún ọba sí pé ọmọ la mú wá yídì ṣáà daṣọ tuntun, agbádá wa yọ kan lẹ̀, ẹ mọ̀ bá wa kó lọ́tún pé ìmáàmù ni lọ, á kó aṣọ ẹ̀ lọ́tún, á kó lọ́sì, kò sí gbàgbọ́ ńbẹ̀. Ǹjẹ́ ilé ìta wa ṣe, Ọlọ́run kò lẹ́ran jẹ, kò ní nǹkan kan ṣe. Ìgbàgbọ́ wa, ìpáyà wa ló nílò rẹ̀, ẹ̀jẹ̀ gangan lára kò fẹ́ mú. Ǹjẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ká ṣe ọdún gẹ́gẹ́ bí òfin tọlọ́run àti ànábì wa Muhammad. Ọlọ́run kó jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé kò ṣàìdùnnú lórí orí ńlá tí Ọlọ́run bá mi òkè pèsè rẹ̀ nínú ìjọba wàdá yìí, bí wọ́n ṣe yan Clement Kòsádé Adéyẹmí ní mínísítà tí ó jẹmọ́ ti ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè wa Benin bí eléyìí tí ó jẹ́ ìgbésẹ̀ ńlá tí ìjọba òun gbé kan ìlú Ìpòbẹ́, tí wọ́n fi ìdùnnú àti ayọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. Honorable Kòsọ́ndà Mukaram Ajíbádé rèé.
Àsìkò náà sì jẹ́ àsìkò kọ̀yọ́ dùn jù, nítorí ó papọ̀ mọ́ àsìkò yé président tuntun ó gba oyè líjọ́ ọ̀sẹ̀ ó kọjá. Àsìrí falẹ̀ gbogbo election náà ó lọ lẹ́sẹsẹ, kò sí wọ́n ń kọ́ èmi ń kọ́ kàn títí ó gba ọ̀pá oyè, ó sì yá bẹ̀rẹ̀ sí pín oyè náà, ọ̀tọ̀ pín oyè náà títí tí ọ̀tọ̀ kan ìlú Ìpòbẹ́. Ẹ̀rí mọ́fọ̀lì ìjọba tuntun náà yóò dé, ó rántí ìlú kan yẹn ń pè ní Ìpòbẹ́, inú ìwà dùn, ayọ̀ ìwà kún. Òun náà là fún wọlé bí pé gbogbo àdúrà yìí lè mọ́mú ṣe pátápátá àrọ̀ àrọ̀ mọ́ Ọlọ́run mú lọ ilé àṣẹ. Ihun ayọ̀, ihun ìdùnnú náà tẹ́lẹ̀ mọ́ kan wa nínú ọdún náà láti bẹ̀rẹ̀ ọdún náà títí fún di parí ẹ̀.
Lákòótán, igbákẹta alága ìjọba ìbílẹ̀ sí ìlú Ìpòbẹ́, Olóyè Ibrahim Balógun, àwọn náà pẹ̀lú kò ṣàìsọ nípa ìdùnnú wọn fún ayẹyẹ ọdún eléyìí tí ó jẹ́ ti ọdún iléyà tó wáyé ọ̀hún ní Yídì Central ti ìlú Ìpòbẹ́, èyí tó wà ní ọ̀nà Ìgànná.
Àdúpẹ́ lọ́dọ̀ fún Imam Central pẹ̀lú àdúà àti gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún ìlú Ìpòbẹ́. Àdúpẹ́ lọ́dọ̀ ọ̀nà àbàjẹ́bádé náà pa fún gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Àkí àwọn tó wà ní Balógun Àdíìnì, àkí wọn fún nǹkan tí wọ́n ń ṣe fún ọ̀rọ̀ Islam àti ọ̀rọ̀ ìlú Ìpòbẹ́, gbogbo Plateau lápapọ̀ àti gbogbo Benin, nítorí député fún gbogbo iṣẹ́ ìlú Benin ni.
Kàásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún Ọ̀sọ́lọ́ TV. Abudu Ọ̀lànìjà ló kó ìròyìn náà jọ.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.